Don't want to fight people's fight, but this one that you see, all these ones like this, they will see, share their life to them. Tell them to come check their name in the studio. Tell them to come check their name, to come check something in the studio. Gurexi is there now. Read the name, you will see Gurexi there. Okay, read Grace, Josie, 870, Muiwa, Vengeance, GB, Olaide, Gurexi, Neimoli, Buki, Detola Aduke. They're all there. These are the useless individuals who destroyed us from bad. We're supposed to put their picture and post them. Let's put all their picture and post it. They are useless human beings. They are useless human beings. Foolish individuals. May it never be well with their souls. They destroy everything. They finish everybody. And they keep thinking they are right. They never see their mistake. You know, instead of them to go relax and hide their face from the public. You no get result, hide your face, hide your face. Make another man pikin run the race. I love you, no mean say make I put my hand for fire. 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 Oh. I love you, no mean say make I put my hand for fire. Fire. Oh. Una dey mad. Ah, my God, my God. Comfy is there now. Comfy is there. Comfy is there. That Naimoli, she's two-faced. She's in the center. She's in the middle. Guys, Comfy is not there. Where's to Bio Billion? Comfy. Comfy is there after Bio Billion. Comfy. Comfy is there. Ah. Spicy Gist. Spicy Gist supposed to be there too. Da, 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 da. Da, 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 da. Da, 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 da. Let me add this name there. Spicy. The real Woto Woto just want to start because I'll be giving to all of them and they can give it to me anytime, any day. But believe me, Arifa backed out. Arifa backed out. Yes, Ish Talk. Ish Talk. Ish Talk. Give me their name. Which other name again? Guys, if you know how that lady frustrated justice. You see, this lady was part of the people who vehemently make sure that they destroyed anything about Ada Foundation and Bankole and Smith. Don't forget, she did everything. She went extreme. So please, so please understand that. Don't let them to claim some innocence. Please. We don't need them. They have no solution. There's nothing they've got with them. There's nothing they have with them. No, Ishak is reasonable. Ishak is reasonable, please, guys. Ishak is reasonable. No, no, Anna Suko. Anne is reasonable. Anne is reasonable. Yes, Ada did not defend herself. Okay, that made me mad about mad, mad. I got mad at Ada for that. But believe me, if we have to be sincere, that lady, she's supposed to be more intelligent more than what she did. She knew. It is just a simple Google that she would have Googled. How does companies work in the UK? There are micro company, there are bigger companies, there are companies where you cannot get, minimum you get up to 10 people, you know, 10 people, and your income should be around maybe $650,000 or that amount pounds. You know, she know about those things. If you Google it, you will see it. It's not strange. She was asking questions and tarnishing that people, that foundation reputation. What has she asked? What has she offered?
I don't just leave them like that, please. They finished everybody. Just imagine in the die minute, Baba to leave them. Imagine Baba to leave them in die minute. So would you say Baba Mohbad is not there? It is the impact that they all made is what we cannot forget. That and whenever we see them on the road, whenever we see them, I mean, the 10 years, 20 years later, we'll remember them. It's remarkable. We'll keep mentioning them. If I'm speaking anywhere in the public, anywhere, I will mention their name randomly and use them as an example to other people. Yes, and they will hear their name. Believe me, guys, me and these people will get to court. I will drag them that their papa will hear what. Will later finish in court. Watch and see. Ọlọ́run ló ń gbé mi lọ. Ọlọ́run ló ń gbé mi lọ. Ọlọ́run ló ń gbé mi lọ. Ń gbé mi lọ. Ah. Ah. No, Lagata, Lagata, you see, Lagata left them and dragged them. You know, people who drag them, like now, Lagata has questioned legal team, has questioned Baba. Every one of them that you see, they are slaves, they are loyalists, slaves. They don't believe Baba Mohbad is questionable. They don't believe that anybody is questionable. They just believe that just leave them like that. But though Lagata name is supposed to be there too. Wait, let me put Lagata name. Lagata name is supposed to be there. Lagata. Anybody who doesn't like their name being here, you are free to sue me o. I beg you. Èmi ò lè pariwo. I no be like people wey dey. I am the first person to debunk Falana petition. The petition they brought that time that Falana has petitioned everybody. I was the first to debunk that their useless petition. I said that is nonsense. Baby's petition. Nonsense. Lagata is in the end. I put Lagata in the last. Lagata is the last name. All right. I talk about baby's petition. Babies. Baby's petition. They kept swearing at people, swearing at everybody. And I feel like this is not supposed to be. This is not ethical. People are looking for justice, and all you guys can be doing is to be swearing at them. Somebody has to treat you guys for somebody has to correct you guys. And I'm going to be here as you guys corrector. I'm going to be here as you guys corrector. The maximum you guys can do is to drag me. Is to, what can you say? What can you guys say about me? I don't do camera down like you guys. I don't scam people for money. I don't do what again? What again? Ah, let me even see what they can use to drag me. What? Ah, la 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 la. Ah, la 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 la. No, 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 no. Obaro, Obaro, no. Obaro is reasonable. Obaro is reasonable. Is reasonable. How many times have you seen Obaro dragging people unnecessarily? Hmm? Obaro only drag people who are really against justice or who are misbehaving. Like the guy is not, it's reasonable. That guy is reasonable. Oh, more success. Guys, they'll begin to change their name very soon. Just know. I told you guys, when Wototo Studio come, I will answer them. Don't worry. Ẹ máa gbúròó. Ṣùgbọ́n ní pé àwọn orí wọn di ni. Wọn ẹ bá fún yàrá ìyá wọn. I'm not arguing for that they can pick cheaply. Nonsense. Wọ́n rò bóyá àwọn nìkan lára lè ta. Ara máa ta, máa ṣe bó ara yẹn máa kó wọn lọ, they will enter jail. Na jail dem go end their life put. Mo bá ọ̀rọ̀ Mohbad yìí, wọ́n máa kàgbákò. I'm telling you. Just watch and see. Just a matter of time. Just a matter of time. I've added the coach. I've added coach. I've added coach. No, no. Ishak cannot be there. I've told you guys, I cannot put Ishak there. Ishak is very reasonable.
Forget about him doing woto woto sometime. Ishak is reasonable. On a good day, you will have a very Ishak is a very, that guy is 100% for justice, right? If Adebit is even Ishak that is close to Baba Mohbad like Gurex, me, I don't have problem. That guy is reasonable. He say things and that makes sense. So yes, at least people should know people for something. I have known him for that, and until he proved that otherwise. Today I was even trying to hear him this night. I was thinking he will come to Bukky Jesus platform and say nonsense, and I can pick him up on that. But whoever respect themselves, I respect them. Someone said Tarzan. Vengeance is there. I don't know who is Tarzan, but I guess Tarzan was the one that stopped Baba when he asked about two plots of land. Tarzan. Ah, Woto Woto Studio. They will be trying to do what this guys, this that I do right now. I am the first to do this kind of thing on YouTube. Oh. Sorry, I mean on TikTok. What you see me doing right now, this bringing my FM studio into TikTok like this. People who do this thing after, they only play games. They only use TikTok Studio and play games. I'm not using TikTok Studio. Mm-mm. I'm using a third app, and I'm not using OBS. I'm not using StreamYard. You know, so it's my Woto Woto Studio that I'm using to stream on YouTube right now and also on TikTok. I'm both on YouTube and I'm on TikTok. Live on both YouTube and TikTok right now. Ah, God. Ah. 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 Ah, God.
Kẹ máa dáwọ́ olórí burúkú ni o. Àtọ̀ọ́lé tẹ bá wọnú ilé ẹ̀ báwo máa rùn tọ̀ ni, ó máa rùn tọ̀ gbòò. Ẹ má jẹ́ kó ní kẹ dáwó o. Ẹ nídìí láti dáwó o. Ṣẹlẹ̀ pé mo ti sọ fact fún yín sìn. Ẹ má jẹ́ kébè ìṣòro ewúrẹ́ tó ń yàgbẹ́, wèrè tó dàbí aràn tó ń joyún mú nú èèyàn. Ẹ má jẹ́ kó ní kẹ dáwó. Ṣẹlẹ̀ pé gbogbo tìyẹn ojú kó la ẹpọ̀n ẹpọ̀n mọ́lẹ̀ pẹ̀lú bọ́sà olórí burúkú tó ti pupa tó ti gan igi ewédú. Ẹ má jẹ́ kó ní kẹ dáwó o. Mo ń sọ fún yín sìn yìí o, bàbá rẹ tó lọ forí la owó.
I am not coming. I will drag anti-justice later.
Aláìtàláì mi ìparọ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ ládùúgbò.
This one is not for anti-justice. Don't worry.
Bíyàwó ló ń tọ̀ lé ní bọ́kọ ló ń tọ̀ lé àwọn.
This one are the enemies within justice.
Tẹ bá ṣe wọnú lé wọn báyìí, ó máa gbá ni bí igbá arú ni.
The wicked people that do everything to hinder every other people's participants.
Ẹ̀yin ò bá jẹ́ alúkì ṣàlódẹ. Ẹ wòyàn bẹ́ẹ̀ yẹn ní kó máa rùn. Kò ń ṣe kókò máa rùn lásán, ìtọ̀.
They acted like they own the case. We all we paid our money all together and they started fighting against and crying and shouting every day.
Olòṣì, ó dàbí ewúrẹ́ tó ń yàgbẹ́. Kò tún ṣègbẹ́ ìgbẹ́ líle, ìgbẹ́ ṣíṣọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀ ṣọ̀rọ̀. Ẹ jẹ́ á máa lọ. Ẹ má dáwó o, mo ti sọ fún yín o.
Tony is there. Keep reading the name.
The only thing tó bá dẹ̀ ní kẹ́ máa dáwó, pọ́n fẹ́ gbé Mohbad lọ, wọ́n fẹ́ gbé Mohbad lọ sí Amẹ́ríkà.
Tony is there. Muyiwa, Vengeance, Bebe, Olaide, Goreti, Naimoli, Buki, Tola Spicy Gist, Toyin, Ọmọ Success, Coach, Tarzan.
Ògùn kọ́ ní òun dé. Àti inú àwọn olówó wọn àti inú íńtánẹ́ẹ̀tì náà sì máa gbà bí ìgbà arú.
Orúkọ wọn tiẹ̀ fine.
Ah, sis, you will come and do that tomorrow.
Look at the kind name they have.
Mo fẹ́ mix gbogbo ẹ̀ up lálẹ́ yìí.
Alright. Kò lè táyé lọ́rùn, táyé lọ́rùn.
Sis, ẹ bá mi send ẹ̀ síbí náà.
Kò lè táyé lọ́rùn, táyé lọ́rùn.
Wèrè pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì yìí o. Ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà yẹn ná.
Gbogbo ohun tó bá ń ṣe, ṣàmá ṣe fọ́lọ́run.
Bàbá Kórèdé, ó tún ti sá lọ. Wọn yé lé olórí burúkú.
Kò dẹ̀ rántí ọjọ́ máa wọlé sùn.
Tó bá ti gbowó lọ́wọ́ public tán ló máa mọ̀ ẹ́ pọ́n lé ẹ. Mo ṣáà sọ fún yín, ntọ́ ntọ́
Kò dẹ̀ rántí ọjọ́, rántí ọjọ́
kò tí ì lọ. Ẹ tún dáwó fún náà.
máa wọlé sùn.
Àwọn olórí burúkú. Ẹni tí òrìṣẹ́ bàbá Ìjẹ̀ṣà ṣe, òun ló fẹ́ gba justice fún yín. Make it make sense. Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé bàjẹ́ dédé. Wọ́n ní fọ̀rẹ́ ìwọ̀n mi kí n sọ èèyàn tó jẹ́ ẹ̀rí gbogbo wọn náà ni. Ìkan ògbé kan, wọ́n dàbí òtòṣì, wọ́n dàbí nǹkan ètùtù babaláwo.
Da I don't know those people. Oh. I don't know them. I don't know that section. I don't know area.
Yọmi yọmi, mo tiẹ̀ like ẹ̀ tiẹ̀.
When did they join? I don't know them. Please, I don't want to fight people's I don't know more sexy me.
Àyà gbowó wọn tó bá ti wọ̀ tún wò sí. Àyà náà wọ́n fẹ́ mọ òwò lórí burúkú. Ṣé mo sọ pé ọ̀rẹ́ ọlọ́pàá lòun?
Eléyìí ò kì í ṣe ti anti-justice na ẹni sùúrù.
Ṣé mo sọ pé ọ̀rẹ́ ọlọ́pàá lòun?
This one is not for their camp. This one is for our own camp.
Ọlọ́run, mi fẹ́ rẹ́rìn lálẹ́ yìí. Inú ń bí mi. Inú ń bí mi. Ẹ jẹ́ ká sọ gbogbo èyí tó kù dọ̀la.
Comment section.
Ṣùgbọ́n kí n tó lọ, this is coming from a place of love.
Should I remove Lagata and Ehimoni? I'm seeing some people protesting there.
Should I remove Lagata and Imole? Comment section.
Ìyábọ̀ Òjó.
Comment section. Should I remove them?
The earlier tó bá mọ̀ pé kò sẹ́ni tó ń bẹ̀ wá ní competition lórí social media, the better for you, Ìyábọ̀ Òjó.
Comment section, be quick. Let me know. Be quick, be quick, be quick. Okay. No. Yes. Yes.
Mo wo fíìmù ọmọ yìí, kí ló kọ ọmọ yẹn náà?
Yes. Yes. Oh my God.
Ẹniọlá.
There are so many yes.
Ìgbà wo lẹniọlá join film industry?
And these are my people. I cannot go against them.
Few years ago.
I've removed Lagata.
Ṣé Ìyábọ̀ ò lówó lọ́wọ́ ni?
Where is the name? That lady really fucked up, I swear.
Àbó ti tán fún Ìyábọ̀ ni? Ìtorí mo mọ̀ pé fíìmù tí Ìyábọ̀ ṣe yẹn gan kò fún ní advert púpọ̀.
Really fucked up. Upon all the law that I tried to show to all of them. Even when I disagree with them, they came here and still make her moderator, make them moderator.
Ẹ wo ọmọ Ẹniọlá yẹn, gbogbo ayé ẹ̀ ló ná sínú fíìmù yẹn.
And she was still misbehaving just because she wants to be slave. I mean, I know how many times she dropped Lady Aries that day.
No, ṣé social media ṣé Ìyábọ̀ ò mọ̀ pé social media yàtọ̀ sí real life ni?
Was just dropping the woman. The woman, the woman never offended her. I finally blocked her because of Lady Aries.
Ìyábọ̀ ò ní nǹkan kan tó ń dùn fún nínú ayé mọ́.
How many of you remember that day?
Ìtorí ẹ̀ ló ṣe ń wá sórí social media lójoojúmọ́.
How many of you remember? I said, come, Lemon, don't stop dropping Lady Aries.
Ẹ wo ẹ wo premiere tẹniọlá ṣe.
What did she do to you? This woman is looking for justice.
This is coming from a place of love.
Why are you so mean? Why are you so mean?
Eléyìí ò ṣe pé gàn.
Why?
Nǹkan tó nǹkan báwo ló ṣe máa ń sọ?
Why?
Ojú ló mọ ohun tó yónú, ìdodo ní ìdajì ara.
You know, she embarrassed the woman.
Ẹ wo PR Ẹniọlá, ó náwó sí i.
Whether she was jealous, I don't know.
Ìyábọ̀ ò lè náwó.
Today now, take a look at her.
Gbogbo nǹkan tó lè ná ní social media validation. Ẹ wo Ẹniọlá, ẹ wo eré Ẹniọlá yẹn.
Ọlọ́run ló ń gbé wá lọ.
Ẹ wo bó ṣe ẹ wo àwọn tó lọ síbẹ̀ gan, kò look tacky, kò look dirty.
Ọlọ́run ló ń gbé wá lọ. Taofeek, Allahu Akbar.
Ẹ wo gbogbo wọn, they look their best, they look beautiful.
Allahu Akbar.
Ojú wo máa dàbí pé wọ́n kọ colour blocking sójú. Kò look tacky, kò look dirty.
Inshallah. Agbára Olódùmarè.
And when you look at it, some of the same people tó lọ síbẹ̀ yẹn náà ló lọ síbẹ̀ yẹn, because ẹni tó bá ti wà evil kò lè kò lè so èso rere, kò lè ṣe nǹkan kan kó yield èso rere.
A máa Winners for life. Winners for life. And any of them, any of them, okay, who want a big time, a big show match, reach me, message me, all right?
Ìyábọ̀, ẹ máa wo ọmọ yẹn máa tó bára ẹ̀ lórí lórí Gistlover. Wọ́n máa tó sọ pé ọmọ yẹn ṣe nǹkan kan sí i o, because inú Ìyábọ̀ ń dùn sí nǹkan tó dáa.
If you have the capacity, the match I had with Supervibe was like more friendly.
Ìyábọ̀, hands down, Ẹniọlá's movie ó nà.
You know, if you really want to have a real score match again, any of them who can take it.
Ìyábọ̀ jọ, ṣébi táwọn ẹgbẹ́ ti ń náwó ń sìn, ojú ló máa ń ná ń bẹ̀ ni.
Bukky Jesse, if she wants, if Funky want, if Baba Mohbad himself wants to beat I can take Baba and I will defeat Baba.
Ṣojú ló máa ń ná ń bẹ̀ ni. Kó má lè náwó sí polówó. Olórí burúkú yín, ẹ wá sọ pé Ìyábọ̀ ní 150, àwọn tó wo kíní òun ti wọ 150 one fifty million.
I will defeat Baba hands down. There is no amount of gifters Baba want to have that I will not Baba Mohbad have any gifters, I will defeat him.
Mi ìréyàn kan báyìí tó fún wa ní update lórí fíìmù ẹ̀ yẹn. Ipa àwọn èèyàn tiẹ̀ lọ wò wọ́n sọ pé ó dùn.
If you want, let them try it. Let's have a showdown. Kí ló kàn mí?
Inú YouTube gan, àwọn èèyàn ò tí ì wo fíìmù yín bẹ̀. Sinimá náà wá ti wo fíìmù 150. Ìyábọ̀, make it make sense. Wọ́n máa parọ́.
Adesina, did you hear that I'm not talking about Wunmi people?
Kí ló dé tó gun láyé ni?
Adesina, please be careful.
Ó ló ti wọ two hundred and one million.
I'm not talking about Wunmi people right now. I'm talking about our own people who are pretending to be looking for justice and they are hindering, they were hindering justice.
Ní Paul wọṣọ bí ìgbà ní Paul wọṣọ ọmọdọ̀bọ.
I'm talking about our own people, okay?
Paul, come here.
When it's time to talk about them, I'll talk about them.
Tó bá ń pe àwọn gentleman, you are not one of them, Paulo.
Just share the live. Let them come and see their name. Call them to come and see their names in the list.
Ẹ lọ sí party kí ló kọ yẹn náà? Cubana. Ṣẹpẹtẹ́rì ló mú ẹ dání, ó wá ṣakọ.
Ah, God.
Ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, tọkùnrin ò bá ti ní respect fún yín, ẹ má fẹ́.
What a beautiful day. Ah, God.
Òun ló dì mú báyìí.
Ah.
Òun ló ń dì mú. Ìgbà tó ń pé agídí ló fi tẹ̀lé wọn lọ́bẹ̀.
Can anybody send request?
Ó wá ń lọ, ṣẹpẹtẹ́rì wá ń dì mú.
Ah, I should put Lagata because of Lenchi.
Ó wá ń fà á. Ṣùgbọ́n òun ló jẹ́ kó di ṣẹpẹtẹ́rì mú.
Lenchi is a very big man now.
Ṣẹpẹtẹ́rì ló dì mú. Ah! Mo ní just because of social media validation.
Why are you gonna don't put Lagata name where Lenchi name is, please? Lenchi has done his best. You guys should stop attaching Lenchi to all these guys, please.
Ìyábọ̀, wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó pa. Tó bá kẹ̀yìn sí ẹ kó pa.
That guy did his best. Do you know how many people Lenchi brought into justice for Mohbad?
Tó bá kù wọ́n nìkan kó tẹ́lẹ̀ ara ẹ̀ pa. Sórí gbogbo applaud tó ń rí yẹn, social media is different from real life.
Please, I'm not gonna be like that. I'm not gonna be stupid.
Òun ló fi wọ́n yẹn, wọ́n Ẹniọlá.
That guy tried his best. He tried his best.
Ẹ wo Paul ní party Obi Cubana yẹn. Ẹ lè rí ibi tó ti ń ná dọ́là, tó ti ń náwó, ibi tó ti ń mọtí ló ti ṣí gbogbo eyín báyìí, ló ti ń rẹ́rìn, nínú ẹ̀ ń dùn, ló ń làágùn.
They did everything, yet he still stand.
Ẹ rí, ẹ lè rí níwájú olórin tó kọrin bẹ̀ yẹn. Ibi tó ti ń mọtí gáàgì tó ti ń mọtí.
Everybody in their life, can you see the purple marquee, the purple scrolling line?
Mo ti sọ wípé ibi táwọn ẹgbẹ́ Paul bá ti ń náwó, ojú ló máa ń ná ń bẹ̀. Kò sẹ́ni tó wo fíìmù Ìyábọ̀.
Can you see the name that is scrolling?
Mi ì tí ì rẹ tó wá fún wa ní kí ẹ máa pè review.
Comment section. Can you see the name that is scrolling? Please let me know.
Ẹ wo fíìmù Ẹniọlá yẹn, wọ́n ló dùn bí ó náwó, ọmọ yẹn náwó.
Guys, no, I won't put Oba Rubber Can you see the name that is scrolling?
Wàsíù ló pè. Ẹ wo gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, they look clean.
Everybody,
Ah!
everybody, can you see the name that is Yes.
Ẹniọlá, nǹkan tó bá ń ṣe kó máa ṣe lọ.
Ọlọ́run ń gbà fún ẹ.
That Abati cannot see it.
Ó gbé dání. Wash out o. Gistlover ń bọ̀ wá, Ìyábọ̀ bọ̀ wá kọ nǹkan sórí Gistlover fún ẹ o, torí inú wọn ń dùn sí nǹkan tó bá dáa.
Block wọn dànù jàre.
Ó náwó. Ẹ wo bíbẹ̀ yẹn ṣe wà classy. Ibi tí Fúnkẹ́ lò fáwọn crew ẹ̀, ibẹ̀ lòun náà lò.
You guys, you know what they did to Lenchi and they did to everybody is what they wanted.
El Boro kíní kan Boro ní Victoria Island. That is one of the best hotel in Nigeria now.
They cooperated among Let's not go to Papariano's live stream.
Ibẹ̀ lẹ́ni ọlá náà lò fáwọn crew àwọn crew ẹ̀.
Let's not go to live stream.
Ìyábọ̀ ò lè rówó lò.
They went to message the gifters.
Igbó Orúmọlẹ̀ Igbó Orúmọlẹ̀ nínú Abẹ́òkúta ní ọ̀dọ̀ kìíní kan play center, ibẹ̀ ló lò fáwọn tiẹ̀.
Stop gifting me. Stop doing this. They were swearing. But what did I do? I stood
Del Boro, thank you, princess.
I
Ibẹ̀ ni ẹni ọlá tó accommodate àwọn crew ẹ̀ sí.
I am loyal to only the Almighty God who created.
Kò lè rówó ṣayé.
Outside the Almighty God, my loyalty goes to no human because they can
Abatẹnijẹ́ ni. Ẹ máa wo bó ṣe ń lọ. Bó ṣe ṣèbí tí bá sọ̀rọ̀ ẹ eléyìí ń bà nǹkan jẹ́, kò ní ó ń jealous olórí burúkú ni.
Any human being has a price.
Orí ẹ̀jẹ̀ ọmọ ẹ lókè, kì í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́, kì í ṣe ẹ̀jẹ̀ àgùntàn, kì í ṣe ẹ̀jẹ̀ adìyẹ. Orí ẹ̀jẹ̀ ọmọ ẹ lókè. Ọmọ tó wá kọrin kò tí tó 2 days ago. The only thing that came out of your mouth, according to the lawyer, Lawyer Fagade, is that a gbọ́dọ̀ sin ọmọ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Lawyer Fagade.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ kọrin kò tí ì pọ̀jọ́ 2.
Wá gborúkọ.
Ó yẹ ká béèrè wípé irú bàbá wo ni Joseph Aloba?
Báwo ló ṣe Báwo ló fẹ́ rí justice?
Ó yẹ ká béèrè. I am not afraid. Ó yẹ ká béèrè. You know you are talking, Fábíyì. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ, ó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí tí mo fẹ́ gbé ẹgbàá ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí tí mo fẹ́ gbé.
Ẹ mi ò ní lọ bẹ́ẹ̀.
Bàbá ti sí ọmọ ẹ. Àṣàbí, are you not listening? Bàbá ti sí ọmọ.
Yes ma, bẹ́ẹ̀ ni.
Public ló mú Mohbad.
Ẹ̀dẹ̀ bá wa fún kọ́ṣípù ní.
Bàbá ti sí ọmọ, ó ti rẹ. Ẹ lọ wo slab tó gbé sórí sàárè Mohbad. Ẹ mọ̀ pé báwọn fẹ́ ṣe jẹ́ kí ni. Wọ́n ti cement ẹ.
Kò dẹ́ mi ò dẹ̀ ní ṣe
Wọ́n rẹ pa ni.
Mi ò ní ṣe pẹ̀lú Wùmí, kò ní ṣe pẹ̀lú
Wọ́n rẹ pa ni.
Ẹ máa ṣe tẹ sọ pé èèyàn ti ṣe pẹ̀lú Wùmí.
Wọ́n rẹ pa ni.
Ẹ ṣe o.
Wúmi, mo bẹ́ẹ̀ yọ ọ́.
Sọ wípé rárá, a fẹ́ mọ ikú tó pa Mohbad. Ìgbà tí public, ẹni sùúrù, ẹ farabalẹ̀. Ìgbà tí public yarí ni Joseph Aloba find the voice here fún wá justice. He never shouted for justice from the beginning. He never. Ẹ padà sáwọn fídíò tí bàbá ṣe, tí Joseph Aloba ṣe. Owó, owó, owó kò tọ́jú mi ni, ẹ wọlé tí mò ń gbé ni bàbá ń pariwo. Kò ever sọ wípé mo fẹ́ mẹ́ni tó pọn mọ́ mi. Kò ever sọ bẹ́ẹ̀. Public ló yarí, public ló yarí.
Ẹ bá wa power tap mọ́ o.
Public ló yarí.
Àwọn náà
So when I say high level conspiracy, àpájọpọ̀ ọwọ́ ló ṣe Mohbad. Ṣebí à ń pariwo ẹ̀wù mi ju nǹkan sí. Ìgbà tá a gbọ́ wípé Blessing ju nǹkan sí ńkọ́, kí ni Joseph Aloba sọ? Ó kọ́kọ́ ní Photoshop. Ìgbà tí a ló sọ kàn, ó ní wọ́n ju kọ̀ọ̀kan. The same Joseph Aloba.
Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tí Joseph Aloba ṣe, a máa sọ kó pa ni.
Ẹ jọ, wọ́n nígbà tí wọ́n arrest nurse, ìgbà tí wọ́n ṣì ń gbé
Wùmí náà lẹ́ náà lẹ́ ń padà sí.
They will forever quote her on that On that statement.
narrative nurse yẹn kiri, àbí? Tí wọ́n sọ wípé òun ló gún Mohbad pa.
Tó bá yá kókò wọn lọ jù bẹ́ẹ̀ kó ní
Tí wọ́n fi tí nọ́ọ̀sì wà ní 3 months àtìmọ́lé pẹ̀lú Spending àti Prime Boy. Bàbá ò máa lọ síbẹ̀ rí. Bàbá máa lọ wo nọ́ọ̀sì. Wá justice. Bàbá ò máa lọ wo nọ́ọ̀sì. Fún ẹ ẹ̀yin èyí mo fẹ́ jẹ́ kí ṣẹ́rí, èmi mọ̀ pé iye most of you ti ṣí. Gbogbo alámọ̀ wípé Joseph Aloba is not 100% looking for justice. He's not. Irọ́ ló ń pa. He's not sincere. Because tí Joseph Aloba bá wá justice, kò ní máa kọ orin, kò ní máa kọ orin fáwọn tó ń wá justice, orin ọ̀tẹ̀. Kò ní máa kọ orin, kò ní la ẹnu ẹ̀ kó máa kọrin ọ̀tẹ̀.
Joseph Aloba is after the property.
Tí Joseph Aloba bá wá justice, ẹ farabalẹ̀ àti Àṣàbí, Àṣàbí mi, ṣe rántí wípé GoFundMe, mo kiri GoFundMe bíi gálà.
Ṣe bá sọ fún yín.
That song pain them. Aya.
Ẹ bá sọ fún yín. Ẹ ò.
Mo
Ẹ pàrì pàrì pàrì.
Ẹ bá mi sọ Fábíyì ẹ bá mi sọ fún wọn.
Pure water rè, pure
Yálà.
Mo kiri go
Ah, Ọlọ́run
platform GoFundMe, mo lọ
Ọlọ́run ọkọ̀ òpó mo máa ṣe.
Platform.
One screen.
Mo
Àtọ̀dọ̀ wọn ló ti ń ṣe bẹ́ẹ̀ o.
Kiri GoFundMe bí gálà.
Mọ́mí Lighton. Rí ẹ̀ jù.
Baba is not looking for justice. He's looking for
Àwọn èèyàn ò fẹ́ dáwọ́.
Ìdá. Ojú yín ṣe bá máa là
Kò sí ọ̀rọ̀, kódà mo sọ̀rọ̀.
Ojú yín á máa là díẹ̀díẹ̀.
Sunscreen Alọ́ba, mo ní.
Crunch Queen, kí ló dé tó ṣèjì orúkọ ẹ kúrò lálọ́ba?
Crunch Queen Alọ́ba.
Kí ló dé tó ṣèjì orúkọ ẹ kúrò lálọ́ba? Crunchy slave.
Olórí burúkú ni Joseph Alọ́ba. Mo kiri GoFundMe. Mo bẹ̀rẹ̀ láti GoFundMe when it was 3,000 plus, àwọn èèyàn ò dáwó. Ìgbà tó di 15,000 plus nọ́dà group mi rú, mo ló tiẹ̀ da, I am no longer accountable. Mo dẹ̀ ṣe fídíò accountability, ẹ lọ mú Fámúyìwá Ayọ̀délé. Mo dẹ̀ yọra mi kúrò ńbẹ̀, but I'm still justice for Mohbad. Ẹ jọ, at the end of the day, $28,600 ló wà lórí go. Joseph Aloba, you are a trustee, kí lẹ fi ṣe?
Wọ́n ti fi
Joseph Aloba, you are a trustee. Pẹ̀lú Bukky Jesse, pẹ̀lú Fámúyìwá Ayọ̀délé, orúkọ yín sì wà ń bẹ̀ dọ́là. Kí lẹ fi $28,600 ṣe? Ẹni tó bá bọ mass, ẹ bá mi multiply ẹ̀ by ₦1,600. Mo fẹ́ mọ figure yẹn now.
Nígbà tí owó tẹ̀ tí wàá gara ẹ̀.
$28,600, ẹ bá mi ṣí pẹ̀lú ₦1,600. Commenters, ẹ máa bá mi fi figure yẹn sí. That is the naira value. Kò tí ì mọ owó Access Bank o, which is for justice for Mohbad. Ẹbí Joseph Aloba, kí ló fowó ṣe? Private investigator, ẹ gbà. Autopsy ẹ ṣe yìí tẹ ṣe gan, Olúwọlé autopsy ni.
Josie.
Sanshitu nìkan lẹ sanwó fún tó lòun máa gba 10 million. Gbogbo sórí ìta gbọ̀ngàn, ẹ̀yin náà lẹ sọ wípé 9 million lẹ sọ fún tẹ lọ sọ níwájú QH Radio, ẹni 9 million lẹ san. Ta ló gba 1 million lórí ẹ̀? At the end of the day, Joseph Aloba, ẹ máa rí accountability ṣe. Kí lẹ fi sọ fún public tó dáwó sí ẹ lápò? Ìwọ tó mú nínú gọ́tà, tó mú nínú ìdọ̀tí, tá a wá wọ suit fún. Èmi gbọ́ pẹ̀lú àwọn tó wọ suit fún torí mo dáwó. Ó jẹ́ epo mi, ó jẹ́ iyọ̀ mi.
Ẹ tún dẹrun fún o.
Ó jẹ́ epo mi, ó jẹ́ iyọ̀ mi. So gbogbo orin ọ̀tẹ̀ tó bá ń kọ, orí ẹ̀ ló máa dàlé. Joseph Aloba, inú gọ́tà ní public ti mú ẹ.
Ààrẹ.
Kò sẹ́ni tó mọ̀ yálà yá ẹ ìgbà tí Mohbad wà láyé, kò sẹ́ni tó mọ̀ ẹ́.
Ààrẹ.
You became famous when Mohbad died.
Ìgbà tó ẹ̀dẹ̀ mọ̀ yálà yẹ ẹ̀ ṣe jáwọ́ nù ọ̀rọ̀ ẹ̀.
High level conspiracy is coming from Mohbad's family. They are not interested. So my question is, when none of his colleagues is even
Bóyá tipátipá ló fi ń wá justice.
When his family members are also not interested, so what do you want the public to do?
Àwọn olòṣì.
What do you want the public to do? Me, I am making this submission from pain in my heart.
Oh,
Ẹ jẹ́ kó lọ sí Mohbad. Tí wọ́n bá sin Mohbad, ẹ̀sùn á ké.
Pain yẹn ló máa pa
Tí wọ́n bá sin Mohbad, Mohbad á jà fúnra ẹ̀, á gba ẹ̀san lọ́wọ́ gbogbo wọn. Àtàwọn tó iṣẹ́ yẹn burúkú, àtàwọn tó mọ̀ òótọ́ tó ń parọ́, àtàwọn ìjọba tó mọ̀ òótọ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ẹ̀san á ké. I will say my submission one more time. Ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. It's painful. Bí mo ṣe ń sọ, ọgbẹ́ inú ló jẹ́ fún mi. But it's about time. Public àti try 19 months, àti náwó àti nọ́ra. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, family yẹn ń dàrú ni. Abẹ́lẹ̀ náà ti ń dàrú. Ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. Ẹ̀sùn ake. Wọn ò jẹ́ lọ. Ẹ submission tó make is in favour of Wunmi. I don't give a damn.
Òun ké July 11.
Ẹ jẹ́ kí wọ́n sin Mohbad. Àti gbìyànjú àti public. Ó mọ̀ wípé Yomi ti try, Mòwúnjọlá ti try, Tẹ́ni ti try, Supreme ti try, gbogbo wa ti sami jọjọ. Ó mọ̀ Mohbad wọn bí ba ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sin Mohbad. Ẹ jẹ́ kí Mohbad wọlé. Ẹ jẹ́ kí wọ́n lọ sí. Ẹ jẹ́ kí wọ́n lọ sí. Kò dá investigation dúró. Tó bá dẹ̀ ṣe investigation, karma, karma, karma is a bitch. Wọn ò jẹ́ lọ. Ẹ lọ, ẹ jẹ́ kó sin Mohbad. Is a painful conclusion, but it's in reality. Conspiracy tó wà nílẹ̀, ogun ìdílé, ó le láti ṣe.
Kò di justice lọ́wọ́ wọ́n sì Mohbad ò di justice lọ́wọ́.
Ogun ìdílé òun náà ni mò ń sọ, kò dí justice lọ́wọ́, kò dẹ̀ dí investigation lọ́wọ́.
Àwọn òṣìṣẹ́ tó ń fi àṣẹ DNA.
Ẹnì kan lọ sin Mohbad. Ẹ jẹ́ kí Mohbad wọlé, á jà fúnra ẹ̀. I yield the mic.
Mohbad ti ó ti jà fúnra evidence tó máa fi rí justice fún ti tì jáde. Ọmọ ìyá ẹ̀ ti tì jáde. Àwọn ọlọ́pàá tó wà lórí wọn, wọ́n máa ṣiṣẹ́ ìtó ọlọ́pàá náà ló máa pa, wọ́n máa mú jáde.
Àṣùlù.
Ọkọ jáde fúnra yìí.
Wèrè ni wọ́n ń
Ó rí wọn ni ẹni tó rí 3 seconds tó máa padà release 10 minutes.
Where are you going to? Eh?
Ìyá mi, ẹ má bọ̀.
Mummy Crunchy Queen, kí lẹ máa sọ ń pa àwọn ọlọ́pàá mà?
Come inside. Come inside.
Àwọn ọlọ́pàá wa, Mummy Crunchy Queen.
Thank you. That is let me talk about the police. Let me talk about the police.
Yeah,
You see the examples I made.
Eh? Example one, two, three, four.
It's locked. It's locked.
Ọmọ Àtibá, àǹtí mi, ṣebí the same police náà ló unravel ẹ̀?
It's locked. It's locked. Come and have your seat.
Ṣá máa sọ wípé police wò ní evidence lórí ọ̀rọ̀ Mohbad ni? They have evidence now.
Come and have your seat. It's locked. That's lock. Lock.
The reason why
Yes, that's lock. Come and have your seat.
the police are not acting on Mohbad's case is beyond anybody's imagination.
It's locked already. Come and sit down.
It's beyond our imagination.
Yeah, it's locked.
What? That's why I asked the first question. Why is Mohbad's case?
Come and have your seat.
Police has the evidence. Wùmí wà nulẹ̀, Àdúrà wà nulẹ̀, Darosha wà nulẹ̀, Spending wà nulẹ̀, lifestyle wà nulẹ̀. Èwo nínú wọn náà ti arrest?
Darosha, èwo ló wà nulẹ̀?
Ẹ dáhùn náà.
Àǹtí ọ̀dẹ̀.
Èwo nínú wọn náà ti arrest? Ṣùgbọ́n nígbà tó di case Ajumogobia, wọ́n arrest. Ìgbà tó dé case Debbie Ọlákúnbi, wọ́n arrest. Ìgbà tó dé case Christiana Ìdòwú, wọ́n kó àwọn tó pa.
Darosha, èwo ló wà nulẹ̀?
Ìgbà tó dé case Mojísọ́lá Àwésù, wọ́n kó wọn. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ti Mohbad? Kí ló ṣe ti Mohbad tí wọn ò rí Wùnmí gbé
Àwọn tí wèrè yìí dárúkọ, ṣé public dáwó fún wọn?
Kí ló ṣe ti Mohbad tí wọn ò rí Àdúrà arrest dèní?
Kí ńlá pẹ́pẹ́rẹ́ mú ẹ ló ṣe
Lórí IG post ẹ̀, ó lóun lòun embalm pẹ̀lú evidence. Ó gbé síbẹ̀, wọn máa ṣe kankan fún Darosha.
Kí n fún yín lésì, Crunch Queen. Crunch Queen, do I tell you the truth? Ṣé sọ nǹkan tó fà yẹn fún yín? Ohun tí majority yín ti stand on ni.
Ẹ bá wa power tap o.
Because you all believe that in this kind of a case, the only person tí ọ̀rọ̀ kàn, àwọn ló bímọ wọn, àwọn ló bímọ wọn.
Aṣèwà 25K látàárọ̀. Ah ah.
The same mindset tẹ́yìn náà ní some police officers have.
A ti ń lọ bí one hour sí.
They are not professional police officers.
Please, let's power tap, ẹ jọ̀ọ́.
They are not looking for justice. They do police job with sentiment and unreasonable position outside the law.
Please power tap, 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 tap on your screen, please.
That is why people can go about on this same social media. Ẹni tí kìíní kan gùrẹ́sì tó ṣẹnu bí nǹkan tí ò da yẹn. A máa ṣe ìjọba ẹ̀kú, òun lọ́mọ ẹ̀kú. Nígbà táwọn àgbàlagbà, adults and members of the voting public, tó ń sọ̀rọ̀ nípa homicide, tó ń mú story òun lọ́mọ ẹ̀kú sínú story. Ó lè jẹ́ ẹni tó ń kéjù gan nínú àwọn tó wà lára ǹdẹ̀nútọ̀ yẹn, ó lè jẹ́ òun ló pa. To get the truth out, you must not give anybody any leeway, because ó lè jẹ́ ẹni tó wà bẹ́ẹ̀ ló ràn wọ́n, ó lè jẹ́ ìyàwó tó ń kéjù òun ló yàn kọ́ lọ́pọ̀ kóhun. And that is why in a homicide case, when you look at people that surround the person tó bá kú, ẹ ní máa bẹ̀rẹ̀ sí wá title tó máa jẹ́ kẹ́ máa wá sympathy and unnecessary empathy. Homicide la pè, torí kò ń ṣàtìta lọ́ti wá pa àárín àwọn tó wà nílé náà ló pa. At the end of the day, nígbà táwọn tó yẹ kọ́bìnrin kó yẹ kó jẹ́ pé complainant.
Ẹ jẹ́ ká gbé likes ẹ̀wọ̀n 50K, ẹ jọ̀ọ́, ó yá, we can do it. Ẹ jẹ́ ká sáré gbé dé 50. Kò tiẹ̀ kò move rárá látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dáwọ́ bò. At least a ti ń lo bí one hour látàárọ̀, likes yẹn ò dẹ̀ kọjá 25. Please, let's stop. Let's take the likes to 50K. Then we continue. Ẹ jẹ́ á gbé dé 50K ká continue. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbé dé 50K. Ẹ jẹ́ á sáré.
Disadvantage kankan.
Ẹ jẹ́ ẹ̀gbọ́n náà.
There's no disadvantage, my brother. There's no disadvantage.
Mummy Àṣàbí, you are tapping,
You have to listen to me. It is
Okay, go ahead, sir.
tapping.
It is the public that requested that Mohbad should be exhumed.
Thank you, ma. Let's keep the energy going, going, going.
Ṣé ń gbọ́dọ̀ mi?
Ẹ má jẹ́ kó rẹ̀ wá o, ẹ jọ̀ọ́. So that
Mo ń gbọ́ yín, sir.
Purpose of that is we
so àwọn ní máa dà wá nù náà ni. Ó sì dẹ̀ ti sùn.
want justice and the truth.
Tá a bá ń power tap, TikTok náà máa mọ̀ pé okay,
Tí ọba máa
à ń ṣe à ń engage lórí lórí page, à ń engage ara wa dáadáa.
kọ́ lọ sí Mohbad, the public will have to start pushing for it. Kọ́lọ́pàá bá sọ pé ṣe rí pé àti
Hey, hey, what are you doing there?
àti jẹ́ kó sú wọn, ẹni pé àti tì wọ́n pa àwọn fúnra wọn lọ́wọ́ bẹ̀bẹ̀ ń sìn ni pé kọ́ lọ sí.
Yomi, tó bá ti sin Mohbad báyìí, ah, ebi máa ebi máa pa o.
Àwọn family yẹn will not have the moral right. Ojú máa tì wọ́n. Ta ló fẹ́ lọ sí Mohbad nínú wọn? Ṣé àdúrà yẹn ló fẹ́ lọ gbé ni? Ṣó lè súnmọ́ bẹ́ẹ̀ ni? Ṣé blessing tó ju nǹkan síbẹ̀ ló máa padà ní? Ṣó máa pè kó dá àwọn lóye again ni? But with the public that demanded that they should exhume him, tabashi dúró.
Ah, Yomi, it's okay.
Olùsí torí owó tó fẹ́ gbà.
A mọ̀ pé it's over.
Eh,
Nítorí owó tó fẹ́ máa gbà. Àwọn kan ṣì kú ní ẹ̀pọ̀ tún súnkọ̀ láti á market o.
Wọ́n ti dà á láàmú tó. What we would do
Ń lò sí.
is that we will know that Now, guy, you need to go and
It's on the recording o.
Eternally, but we will fight on. Ah, wà á ní wàá máa ṣe bí wà tó yẹ pé ẹ ọlọ́pàá ó dẹ̀ má bínú, àwa la ní kẹ́ lọ zoom ẹ wá lọ sínsìn ẹni sùúrù o. Ah, ṣe bẹ́ẹ̀ ṣe wá justice ọ̀ máa fi wá ṣe yẹ̀yẹ́. So even if we're going to be deciding on that, ọgbọ́n ni, because if you keep this kind of a loud voice and your voice is still not maintaining that we want justice for Mohbad, what you want, what you want, what
You are getting me wrong, brother. I'm going to cut you short, Mr. Fabi. Burying Mohbad does not mean we are not getting justice. Don't get me wrong, brother. Burying Mohbad does not mean we are not getting justice for him. Kò papọ̀ rárá. Kò papọ̀. Ẹ jẹ́ kí Mohbad wọlé.
Kókó bẹ̀ ni pé
I said it over time.
Ẹ jọ̀ọ́ mà, ẹ káàsán gbogbo ilé.
Ẹ hold on, brother. Ẹ hold on. Pink lady, I saw your comment. Just hold it. Let me land there.
Yes, okay ma.
You can come in. Má bínú, má bínú, sister mi. Burying Mohbad does not stop the cry for justice. Ẹ má jẹ́ ká mix ẹ̀. Ẹ má jẹ́ ká mix ẹ̀.
Ẹ wo bí ẹ wo bí when ẹ wo bí burying Mohbad
Ẹ má jẹ́ ká mix ẹ̀, ẹ jọ̀ọ́. So I am not saying we are not getting justice for Mohbad, but I'm saying ẹ jẹ́ ká lọ sí Mohbad.
Ẹ̀yà ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Mr. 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 Yomi, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n dá wọn lò. Mr. Mummy wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú. A mọ̀ pọ́n máa sin Mohbad, kò ń ṣe ní ìsìn tó yẹ pé driver ti wá sí coroner inquest, ó ti wá tanná sí tànmọ́lẹ̀ sáwọn nǹkan kan. Ó ṣe wá jẹ́ pé ìsìn làwa ń tẹnu mọ́ pé kọ́ lọ bury Mohbad.
Kò bomi sí, ó tọ́nà sí nìkan kò bomi.
Ó ṣe wá jẹ́ pé ìsìn
Ṣó ti rí Crunch Queen?
Sherry, I know my submission will not go down well with many people.
làwa sọ pé kán bẹ ẹ jẹ́ káwọn ọlọ́pàá yẹn ẹ jẹ́ kí Mr. Yomi ẹ jẹ́ kán push ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kán push kínní iná káwọn nǹkan táwọn ọlọ́pàá yẹn máa ṣe at this stage.
I understand. I understand. I understand that my submission, I understand.
And now they are kóró
Àwọn five people yẹn, látìgbà tí Mr. Yomi àwọn náà ṣe the best wọn, àwọn náà ní warrant arrest fún Wùmí. Up till now, Wùmí ò arrest ẹ̀.
Epa.
Kò ráyè fẹsẹ̀
My dear
Kò wá equal, kò wá equal.
Àlẹ́ yá ìdájọ́ ń bẹ̀.
Ká lè gùn, ta ló bẹ gùn wá? Kò wá equal.
Warrant arrest.
My dear brother.
Èmi kì í pé kọ́ sí.
Warrant arrest, kò rà equal. Ta ló bẹ gùn wá?
Makanaki.
Bọ́lá ti rẹ̀.
Ó dà ikú nígbà
Ìyá
Èmi kọ́ o, mi ì débẹ̀ lẹ́ni nà.
yẹn Ẹ fi taratara gbọ́ dáadáa ni.
Mi ì débẹ̀ lẹ́ni.
Ẹ mute o, ẹ tún ti bẹ̀rẹ̀. Mọ́mí Dupsy.
Èmi náà
But I told you people in clear terms. Kò kí ń ṣe Wùmí nìkan ni warrant of arrest wà lórí ẹ̀.
Ẹ irọ́ pọ̀.
Nígbà tí Larry tó lọ bẹ̀, they showed him not just warrant of arrest for Wùmí, for others. Lára wọn lẹ padà rí pé wọ́n gbé yẹn.
Ẹ jọ̀ọ́ o, 1975 ní president màmá òní o.
Ṣẹlá ayé yìí ti làbà, àwa máa fẹ́ yé yín, àwọn máa fẹ́ yín ta káìtì ni.
Ẹ tún wá pèrè ayé ní Àwọn ẹgbẹ́ yín.
Ẹ dẹ̀ lórí láyà. Ẹ pera yín ní G, okay, G babe, as in still ẹ G babe yẹn.
Ẹ jẹ́ ń pélé kan bá mi send picture great grandma mi.
Ó yá. Wọ́n ti ṣe compare and contrast.
Picture ìyá bàbá mi 19
Ṣe compare and contrast.
Compare and gidi.
Compare and contrast. Ó ní compare and contrast.
Olúwa mi ẹ̀rọ. Wọ́n tún wá ṣọ́ ẹ̀rí red lipstick lọ ṣán mété.
Wọ́n tún kun Daughter of Grace, ṣe rántí lipstick kan báyìí tó wà nù kínní green yẹn?
Ẹ̀hẹ́.
Ojú sókè báyìí.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi ṣe blush.
Ó wà Bye bye bye.
Òun ló fi ṣe blush.
Ẹ jọ, píṣọ yìí máa dáa fún àdíù màmá o. Ẹ jọ o, ó máa dáa fún o.
Àní throwback grandma mi 1975 ní president 2025. After 50 years. After 50 years.
Ah, wọ́n ti gbé nǹkan tí sister mi kan mọ̀ jẹ̀dẹ̀, sister mi ti wà live. Ẹ jọ, mo ń bọ̀.
Tàtú ni ń. Tàtú ni sister yìí tó wà live.
Bọ̀ kí àwọn kan, mo ń bọ̀.
Máa yìí lọ, máa yìí lọ, dúkìá máa yìí lọ o.
Lọ́sẹ̀ ṣèbí wọn ní olólùfẹ́ àwa máa ìlọsẹ̀ dúró de wa o.
Máa yìí lọ.
Ẹ mú adá níbo lẹ́ ń lọ.
50 years ago picture màámi. Ìyá bàbá mi ní present ìyá yìí ní 2025.
Ẹ jẹ́ kí Foríire fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Mrs. Foríire kọ́ran náà ganu sí.
Ó jẹ́ ìgbà
Ẹ̀bù yín ṣéèkì gan. Ẹ̀bù yín ṣéèkì gan. Màmá náà fẹ́ da, wọ́n fẹ́ da sísí ni. À màmá, ẹ sún kámẹ́rà sísàlẹ̀. Ẹ sún dáadáa. Ẹ wá ní kó má jẹ́ jí babe.
Àwọn olóòtú kámẹ́rà down nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Olúwa mi ẹ̀rọ.
Àwọn olóòtú camera down ni màmá. Àwọn ni foundation. Àwọn ni founder camera down.
Abájọ tí díbèbù fẹ́ kú sórí jòsí.
Ìyá bàbá mi ti gbádùn ẹ̀kàn. Ìyá bàbá mi, ìyá ìyá mi ti gbádùn ẹ̀kàn láti 1975. Nǹkan táwọn ẹgbẹ́ yín ti ṣe láyé ìgbà òun lèyìn wọ́n fẹ́ ṣe ń present life yín. Mọ́mì, ẹ fò kẹ́ni ṣò, ẹ fò kẹ́ni ṣò, ẹ lo magic stick. Ọlọ́run ló mọ ọdún tó ti ra lipstick yìí sínú àpò inú. Ẹ mọ àwọn okùn tó máa ń gbé sínú àwọn ẹ kí ló máa ń pè kí nìyẹn náà? Ah, Jesus, kí ló ìgbánú? Ẹ̀hẹ́n. Ẹ mọ, ah, dúkìá ti lọ, dúkìá ẹjọ ẹ ọ̀ múùtù flow yẹn, flow yẹn, flow yẹn, wọ́n máa flow.
Mo wà mí kan ní kí lẹ sọ, kí lẹ sọ, kí lẹ wí.
Àwọn ìgbánú olóbùkún yẹn ló máa ń tó makeup sí. Wọ́n ti tọ́ lẹ́ẹ̀dì, wọ́n ti díjú lé báyìí.
Inú òkè ni wọ́n á wá tẹ́ tíṣù sábẹ́ ẹ̀.
Ọ̀dọ̀ grandma yìí lẹ gbé dàgbà.
Ah, ọmọ ìyá àgbà lèmi.
Ọ̀dọ̀ grandma yìí lẹ.
Àwọn olóbùkún, àwọn olóbùkún, àwọn tó Makeup yẹn sínú ìgbánú.
Rose ni.
Àwọn tó bá ti wá wẹ̀ tán báyìí, àwọn àtúrò, àwọn tẹ́gbàánu wọn jáde. Wọ́n máa jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ o. Ibẹ̀ náà ti máa náwó patí inú ìgbànú náà. Wọ́n ti so gbànú sábẹ́ ìró.
Àwọn yóò
Pápá abíyá sókè báyìí.
Irú ìyá
Àfi bí gbàrú.
Irú ìyá òkú báyìí.
Àwọn ìyá Ledge. Ẹ mọ ayé ìgbà ledge.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe eye pencil.
Bẹ́ẹ̀ni, lẹ́ẹ̀dì
Lẹ́ẹ̀dì ni.
Àwọn
Tírí báyìí ni tìró.
Àwọn tìró. Tìró ni.
Àwọn ìyá ìró.
Tìró.
Àwọn èèyàn ní amigo amigo ledge.
Àwọn yóò fò. Irú wọ̀ ìwà ṣépè fún Wùnmí.
Ẹ bá wà
Ẹ lè imagine.
Irú wọ̀ ìfò. Ẹ́
Imagine your life.
Imagine. Tí irú Wùnmí bá ti ara ẹ̀ jáde, ó yẹ kó máa ṣọpẹ́ fọ́lọ́run ni.
Kai. Ẹ̀yin ìyá burúkú. Ṣé you say mi ẹ má yẹ kí n block yín
Mọ́mí, say you say me, ẹ wọlé lọ mà. Ẹ wọlé lọ, beg for who kẹ̀. Ẹ wọlé lọ màámi. Ẹ̀yin kẹ̀ náà kẹ̀dẹ̀rẹ̀ àfijọ́ yín ni o.
Sister Tọ́pẹ́ Jubril, gbogbo alájọ wà ní WhatsApp group kan náà, ẹ̀fún gbogbo wa jọ.
Why tẹ́ ń Why tẹ́ ń bully mummy say you say me?
Ó jọ owó bye bye ni.
Mi like ẹ̀.
Ṣé Kudus Network ṣe fẹ́ wà bí tẹ wà yẹn?
Ẹ má dá wọn lóhùn.
Ṣe fẹ́ dúró níbi tẹ wà yẹn?
Ó dá, mo dákẹ́.
Ẹ̀yà dákẹ́. Torí ń gbà wọ́n dé tí wọ́n láwọn fẹ́ wá bẹ̀bẹ̀ fún ìyá ṣíò ṣíò.
Òun àwọn gan ò ní bẹ̀bẹ̀ ro ẹ̀.
Torí ẹ̀ la ṣe fẹ́ mú wọn sábíà.
Níbo?
Kò sáyè. No begging for anybody.
Mọ́mí say you say me. Àjọ yín ni o. Ẹ má bẹ̀bẹ̀ o.
Ah, irú àwọn ìyá iná máa ń jàdùkè ní patí. Ẹ tí ì fún mi ò, mo raṣọ o. Mo raṣọ o. Ẹ tí ì fún mi níke.
Mr. Dúkìá, wọ́n tún máa ń di láìnà dání, wọ́n á fi gba oúnjẹ lọ.
Àwọn èèyàn, kí lorúkọ wèrè tó lọ jí ráìsì ní sísọ station tó lóun gbóúnjẹ ajá lọlé? Kí ni wèrè yẹn ń jẹ́?
Ológun natural ni.
Natural.
Takí nìyẹn. Ẹ wọ!
Ah, kò ní bàjẹ́.
Ọlọ́tọ̀rọ̀ jẹ́.
Kò ní bàjẹ́. You know all these ẹgbẹ́ gold sisters, she be like their treasurer. Ó dẹ̀ jẹ́ treasurer lóòótọ́.
Àwọn ni. Àwọn ni àwọn wá tóke sẹ́gbẹ̀ẹ́.
Dúkìá o.
Ẹ o.
Dúkìá o. Ẹ mọ ọ̀rọ̀ àwọn ìyá yìí ní patí. Tá máa sọ pé òkè o, ẹgbẹ́ kan máa wá.
Ta ló mú network Daughter of Grace lọ báyìí torí Ọlọ́run? Who is toying with your network?
Ìyá ológì ni, ìyá ológì.
Ìfà wọ́n Orí péjì yìí ẹ ti kọ́ mi ní lórí péjì yìí.
Ìyá ológì. Ìyá ológì orí
Àwọn mímọ́ Gàṣọ́ lọ bẹ́ ṣe wà yẹn, ẹ máa gàṣọ́ lọ pẹ̀lú wa.
Ó yá, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀wọ̀n ẹgbẹ́ tó ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ yẹn tó máa sọ pé kinní kan Golden Sister Club, tó bá ti wá wà ẹ máa tó máa fi sí ìcháàjì ẹran ẹran.
Àní kò ní bàjẹ́. Kò ní bàjẹ́, ní sùúrù. Kò ní bàjẹ́. Kò ní bàjẹ́. Kò ní bàjẹ́, ní sùúrù.
Àwọn ni.
Ẹ mọ àwọn ẹgbẹ́ tó yẹ pé, ẹ mọ àwọn ẹgbẹ́ tó yẹ pé wọ́n máa tó sọ́bẹ̀ ní àwọn ọjọ́ fún sẹ́kítírì.
Ó ti yé yín.
Wọ́n máa tó sọ́bẹ̀ ní àwọn ọmọ múwèé jáde. Ṣé wọ́n sanwó ẹgbẹ́, ìwò sanwó nígbà kankan?
Ọmọ ẹgbẹ́ tó bá lọ́mọ kókó, òun ló máa bá wọn gbé dání nínú patí. Òun ló máa gbé dání.
Àwọn olóbùkún.
Gbogbo òkè tó bá gbà, òun ló máa bá wọn gbé dání.
Olóbùkún. Àbáyọ tí Ṣe gbé díẹ̀ jáde.
Pé wa ó máa mọ kúlà rẹ̀ sí ṣọ́ọ̀bù ẹ̀ ń wo ni. Tẹ bá ń ṣe patí, tẹ bá fẹ́ kọ́ ọkọ̀ ẹran.
Àwọn lẹ́yìn aago 50 naira.
Àwọn Àwọn kúlà rẹ̀ jẹ́ ní Gaza yìí àtijọ́ yẹn.
Ti jẹ́ ẹ̀tẹ̀ tẹ́ bá ti fẹ́ kẹ́ran tètè tàn, ẹ ṣáà fi sídìí kúlà ẹran. Kò ṣe pé kò ní tán torí òun náà tún máa yọ tiẹ̀, ó máa yọ tiẹ̀ jí ń bẹ̀.
Wọ́n máa gbẹ́sẹ̀ lé àwọn ìyá
Á yọ tiẹ̀ jí ń bẹ̀ àmọ́
Àwọn ẹgbẹ́ kó má bàjẹ́. Àwọn olóṣù.
Ẹ ẹgbẹ́ tó bá bàjẹ́. Irú wọn ló máa lọ, irú wọn ló máa lọ jí káyàwó láńlọ́ọ̀dù àdúgbò mọ́lé. Ẹ wá ṣe ẹgbẹ́ wa, wọ́n á máa kúnlẹ̀ wèrè kiri àdúgbò. Ẹ ti máa
Àwọn màámi wèrè.
Ẹ gèrè àgbákò.
Àwọn olóbùkún. Ẹ̀yin yìí bú mi, kò ní yẹ yín.
Tẹ bá dẹ̀ yìí tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ máa rò pé lórí aṣọ wọn ọ̀gánzà ni. Àṣà àwọn gèlè tó fi sin Kúdírà Abíọ́lá gan gbádùn jọ.
Àní wípé kò ní bàjẹ́, ẹ̀gbọ́n mi, píkṣọ̀ ìyá bàbá mi 1975 òní 2025 wọn, 50 years ago.
Tí bá fi compare picture ìyá ìyá mi, ìyá ìyá tó bí ìyá mi gan, mo disrespect ìyá yẹn. Alájà gbòjò báyìí, ó tó góòlù sọ́run náà, ó picture yìí tó wà lọ́wọ́.
Kò ní bàjẹ́.
Àwọn tó kú máa kó àmọ̀nà òun lọ.
Ẹni kẹrẹwú tó ló jẹ́ gọ́ọ̀dù láyé ìgbà yẹn.
Okùn ló tún kó sọ́run báyìí, tó fẹ́ lọ kó sóni.
Ó fẹ́ kokùn tó ní.
Tó bá fokùn yẹn ṣépè fún sí akọ̀lọ́ wọn fáànù mọ́ mi lọ nìyẹn.
Okùn black tó máa ń lo bangana scarf. Àwọn okùn black tó máa ń lo bangana scarf sí.
Ẹ bá dẹ̀ rí wọn lórí, ẹ bá rí wọn lórí platform láti báyìí, wọ́n á máa lé fùrù kọ̀ọ̀kan mọ́ gbogbo èèyàn náà. Ẹ máa kọ́ ṣẹ́kù sílé ní wàhálà àwọn ṣẹ́kù sí toilet.
Ẹ kí ló wá fàjọ wọn àti Láti?
Ọ̀dọ̀ Láti ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o, kó tó lọ join àwọn critical criminal.
Àìníṣẹ́ náà ni.
Láti náà ló wà jáde.
Wàsíù ló wà jáde.
Ọwọ́ tó bá dilẹ̀ lè sílò.
Tó láwọn Ó láwọn ẹgbẹ́ Dustin ló bóun gẹ̀ẹ́tì ẹ̀.
Sí Dustin àbí kankan.
Ẹ àwọn ará Dustin ló bóun gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n fìtì ara wọn.
Ọwọ́ tó bá dilẹ̀ lòṣù ń lò. Ṣe bẹ́yìn gbogbo sọ gbogbo yín ní ẹlòmíì síta bá máa bẹ̀yìn sẹ́lẹ̀ ní bóyá ní bírèkì lẹ́nu iṣẹ́ ni bàbá lẹ́lẹ́ máa resume.
Èmi tiẹ̀ wà lọ́lùdé ni mo ṣe ń yọ̀.
Ààrẹ òun sì yìí kò yé kò pa kò fẹ́lì kò kó ń kíláàsì.
Tẹ́lẹ̀ mi ṣe ń tèmi.
Ìkejì gate
Wọ́n bí mi rẹ this time next week. Gbogbo
Láti bẹ́ẹ̀ lọ sí platform sí láti máa wà ń bẹ̀rẹ̀.
Àwọn ṣúọ̀jù.
Àtẹ̀tọ̀ bí ó ti ṣí ṣọ́ọ̀bù báyìí.
Past 12 ló máa ń rí.
Pé ń gbégi ewé bí wọ́n máa gba pé wọ́n máa gba
Kò ní bàjẹ́ ló ṣe haya jack wọn lánàá.
Tó máa ń dé, tó máa open past 12, tó bá ti dé báyìí, ẹ máa ṣe sílẹ̀.
Kò ní bàjẹ́, gbogbo wọn pátápátá ló haya jack lánàá.
Àwọn orí tó ń bára wọn gbéra ṣépè gidi. Ìkan jáde fún, ó jáde fún kan Fúlàní.
Aya jack.
Ó ní kan fi ó ní kùndán kan fi dàbí bẹ́ẹ̀sì v-boot pé kí nǹkan ṣe tó le tó yẹn. Ló tọ́ dẹ̀ nǹkan tó sọ. Kan fi post ọmọ ẹ̀, ọlọ́mọ ẹ̀ kán lẹ́sẹ̀. Mo jẹ́ àwọn kan tó ló ṣe ọmọ ẹ̀. Èèyàn kan wá comment Sunday pé ah, bí ti Mohbad náà ṣe rọra ṣe kékeré lélẹ̀ tó fi di RIP, pé bóyá ó máa ṣẹlẹ̀ sólódì ọmọ ẹ̀. Mi ò kò ṣe mi mo sọ inú comment mo ti rí pẹ̀lú táìpà ní Sunday ṣá.
In fact, Comfy yẹn ńgbà tí wọ́n sọ lẹ́ẹ̀kan tí wọ́n sọ pé Comfy wà ní fracas, Comfy ò ṣe fracas. Ẹ Lizzy ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé Comfy wà exist gan lórí Facebook ńgbà yẹn.
Ìwé èpè làwọn pípọ̀ ìwé every ìwé èpè.
Lizzy Wọ́n máa ṣépè burúkú burúkú nìyẹn.
A máa gbọ́ ọmọ ọlọ́mọ ṣe pé ọmọ tó yẹ pé kò tí ì gẹ́ta rẹ̀ tí bá yín sọ̀rọ̀ yìí, bí kò bá yín fẹ́ yín nísìnyìí, kó tún abandon ẹ̀ fóònù ẹ̀ fún one month, ẹ pé kó má gbé yín torí kò tẹ̀ fẹ́ gbẹ́ ní tì sétí. Ọmọ tó tí ì gẹ́ta rẹ̀ ìgbà tó yẹ kí gbogbo wọn ìgbà tó ń dàgbà tí bá ṣe sọ̀rọ̀ yìí, they are not in any genuine relationship. Ọ̀rẹ́ ni tó love àwọn genuinely, so wọ́n ti believe pé Ẹ now.
They were not brought up with love. Kò ní bàjẹ́. So someone that is not brought up with love, for that person to go into love is going to be very hard.
It will be very hard. Kò sẹ́ni tó love, kò sẹ́ bọ́ ìwà ẹ̀ ayé wọn bàjẹ́ dé máa prove ẹ̀ fún yín. Tó bá mọ value love, ò ní máa fall out pẹ̀lú total stranger tó yẹ pé nǹkan kan ló pa yín pọ̀ tẹ́ fi wá di ọ̀rẹ́, ò ní máa dédé fall out. Ẹ wo báwọn people yẹn ṣe fall out pẹ̀lú ara wọn, you will know they don't even appreciate what love is. They don't appreciate what it means to meet someone and click and you talk and you just like family anytime you're on platform, even when you disagree with that person Out of the disagreement, you're not allowing your ego to say, you know what, since you don't agree to me, then you are not supposed to talk anymore. It shows in their character. It shows in the way they relate.
Shows the level of understanding of life.
Understand. Do you know what it takes to have that kind of understanding that, okay, ah, Sister Temi ti sọ pé kí n má belong lórí platform òun? Well, she owns the platform. That doesn't mean I can't come the next day. She just doesn't want me to abuse anybody. And I respect what she had said. I can go to my platform and abuse. The next day, I will come. Èmi ti lọ bẹ́ẹ̀ bú platform mi o, but ẹ má worry mi, èmi bẹ́ẹ̀ bú mi báyìí. That is what they call understanding. That is what they call love. All these things goes a long way in our life when we don't know. See, anyone that doesn't know how to tolerate people in this kind of situation, it is still as a result of them not being raised with love.
Yes.
Tẹ bá wo kan fi yẹn gbà mí, a máa sọ̀rọ̀ jákujàku lẹ́nu, ọ̀rọ̀ ẹjọ́ bóyá rí lọ̀rọ̀ ẹ̀ ṣe rí.
On FIBA Ondo to Germany. What do you expect from her?
Kan fi máa ń fi ipò òun lè bù. Mo máa fún ẹgbẹ́ lórí áàpù yìí. Yẹ́n, a máa sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ ìtọ́lá.
Tó bá jẹ́ yẹn, Comfy ò lè sọ̀rọ̀ o, kò lè sọ nǹkan kan. Àwọn tó, in fact, tí ò bá ṣe pé justice for Mohbad tí wọ́n ń ṣe gan tán, irúfẹ́ agbá mọ́mí Comfy máa ní mọ́mí Comfy, mọ́mí Comfy àbí ta Comfy náà wọ́n pè ní mọ́mí Comfy, òun náà ń dúró gbọ́ pé mọ́mí Comfy lò.
Àwọn Opportunist ni gbogbo wọn.
Comfy ò lẹ́nu ọ̀rọ̀.
Gbẹ mọ́ mi.
Comfy ò lẹ́nu ọ̀rọ̀ rárá. Who is Comfy ńgbà tí lórí social, lórí Facebook?
They said she's just
Justice for Mohbad ló jẹ́ kó ọmọ Comfy náà. Justice for Mohbad yìí ni.
Kò ṣe irun rí látijọ́ tí mo ti mọ̀.
Kí ló ń sọ?
Ṣe irun rí láyé ẹ̀. Irun burúkú yẹn lọ́ọ́ ló máa ń gbé kiri. Irun bí irun Chucky.
Irun ẹ̀ ṣe wà ní ẹ kò ṣe irun.
Kò ṣe irun rí.
Kò ṣe irun rí, kò ṣe rí. Bó ṣe máa ń ṣe irun nìyẹn.
Ó máa ń ṣe irun gbé máa gbé irun nìyẹn.
For the past 2 years tí mo ti mọ̀, bó ṣe máa ń ṣe irun ẹ̀ nìyẹn.
She's living in.
Àwọn synthetic wig yẹn kó tẹ̀ máa wọ̀.
Oníbàjẹ́ Signature kan fi ní irun tó máa ń ṣe bí wèrè yẹn, signature ẹ̀ ní, ẹ má bínú sí.
Máa Wọ́n ta synthetic wig, àwọn wig oní ₦25,000, tàbá àwọn ní 15 15, oní bíi two five.
Synthetic ₦25,000. Ah ah, kò ní bàjẹ́. Nígbà synthetic bóyá 5,000.
Ẹ ṣáà mọ̀, ó tẹ̀ náà kan tó máa ń dà lẹ́ ní Yaba.
Ọmọ ẹ̀ tó bá mú wig wá láti Nàìjà.
Tó bá yà yẹn, tó bá kọ́ ìlú sí, tó yà, tó tìtẹ̀, tó ṣe wá dẹ̀ sẹ́ǹdẹ̀ sí wá tẹ̀ máa wọ̀ yẹn sórí.
Àgbọ̀ kan fi dé ọdún dé.
Wá tẹ̀ ìjẹyàn ó rí rahun rahun bí bí abọ́tọ̀ mísítà ló ń ṣe oúnjẹ.
Signature ni wèrè lórí ẹ sọ pé kó gbé wig. A ní signature ni. Ṣé kan fi tó ń ta kíkọ́ tó jẹun lẹ́ni pé kó lọ dé synthetic?
Kí ló ń tà?
Wọ́n ń ta ke atake jẹun kan fi náà. Ó ń ṣàgò kiri, ó ń ṣàgò kiri ní, ó ń ṣàkè kiri ní Germany ni.
Wọ́n á lọ kó sí di wọ́n á sáré jù.
Atake jẹun ní sẹ́yìn ò mọ̀ ni.
Èmi kẹ̀ mélòó ni mò ń wò nù wọn? No, I can't stand them.
Máa wá sórí social media, tó bá gbọ́ tó bá tẹ̀ ń brag wèrè báyìí, mo kàn máa ń wọ̀ báyìí. Ẹ èmi tẹ́ pé kíní kan ní London.
Wèrè wèrè ń feel funky.
Ẹ àánú láti yẹn kàn máa ń ṣe mí báyìí, wo ìgbà yẹn ló máa dolókun àdá láti àánú ẹ̀ kàn ń ṣe mí báyìí.
Ẹ̀ka ìnà bá àlàlù láti ṣe máa ṣe yín.
Ọmọ ọdún mélòó náà nìyẹn náà?
Oníbàjẹ́, I find it very hard to believe that, listen, we've got so many guys that came into Europe when the likes of Lati came as well. Gbogbo àwọn people yìí ti build ara wọn now. One way or the other.
Lati is not. Let me tell you.
Ṣé láti ló lóun fẹ́ build ara òun ni?
Ẹ mo ní gbogbo àwọn kan tó yẹ kí wọ́n jọ dé nígbà kan náà.
Let me tell you the kind of
You understand? You máa upgrade ara ẹ̀.
Lati is lazy now. Lati is lazy.
Thank you very much.
He's lazy.
He's a lazy man.
How will he build himself? He's a lazy guy.
He's a lazy person. And sometimes I always tell people, an hardworking person, you don't necessarily have to go out there and sweat. You can be at your comfort zone and you're hardworking. Maybe you think you use 98% of your brain to execute everything that you want to do and all of that. Lati is not, Lati has seen TikTok and what he's doing now as the next level for them to make money. Ẹ̀gbọ́n tó ń brag ẹ̀, àwọn báwọn èèyàn raise owó kìnnìkan kìnnìkan and all. Tó bá nílé ayé títí ẹ tó ń fix, if you have goals and dreams that you want to achieve, you're not going to be on TikTok showing your face every day, every day.
Kò ní bàjẹ́. Kò ní bàjẹ́, no. He can actually be on TikTok and be doing something meaningful. You know that, right?
No, he's not doing anything meaningful. You're not getting it.
What does it have to do with that?
He's not doing anything.
He doesn't.
That's what I said. I said you said I said he can actually be on TikTok, still use that same platform to do something meaningful for himself.
He's not doing anything.
But because he's lazy,
But he doesn't have that thing meaningful to do it.
Anything. Kò ṣe anything. Sister Temi sí yẹn máa ṣọ tó bá ti di nǹkan bí alẹ́, mo ti mọ time ẹ̀, ó máa ń yọ yín lẹ̀ bí báyìí. A máa lọ ta gold, alákàntà fi ń ta gold. Amòye àwọn tá a máa ń lọ sórí àkáǹtì yẹn, à ń pè gbogbo yìí, a máa mọ̀ mọ́ yọ yín setting ni.
Ẹ mo yà wá tá a sọ pé ibi iṣẹ́, ibi iṣẹ́, ibi iṣẹ́ ń bì báyìí.
A máa ń yọ gbogbo yín set níbẹ̀ láti ó láwọn àmì ẹ̀bọ̀n kan àtúbà lọ ṣe ń bẹ̀ yẹn, a kì í gbẹ̀yìn débẹ̀.
You don't
You just have to get something doing. You don't just He's a grown man.
Something has got to be going. How can you just come to
You don't just see. I don't care how much TikTok is paying people. Maybe me, where I came from, working is something we take serious. We like to work. I like to see myself working. I like nothing makes me happy or happier like when people call me, "I need to do this. Can you do this for us? Can you help us do that?" I like being consulted for something I am good at. It gives me joy. Not someone calling me to say, "Come on TikTok and talk. They will give you gifts. Come and lie. Come and tackle people that you don't know. Come and call people different names." Some people's wife will now be calling me, "Bọ̀dá Láti, Bọ̀dá Láti, àmọ́ ẹ máa sọ Yorùbá, ẹ máa sọ Yorùbá látàárọ̀ di alẹ́ katakata, nílé kan kankan nínú gbogbo nǹkan tẹ́ ń sọ." No. Nothing. This guy is doing nothing. He's a jobless guy. He called himself a promoter. He said he doesn't even know. So there was something you said about upgrading. For Lati that calls himself a music promoter, not to know that when you release a song, you're supposed to register to a DP where the song can now go to all other platforms. It speaks volume about what you just said. It buttressed what you said regarding say, oh, upgrade. Nípa àwọn èèyàn wọ Europe yẹn, gbogbo wọn dẹ̀ upgrade. Bóyá wà yẹn, Europe yẹn ni the